Bọ́ọ̀sì ẹgbẹ́ mọ̀ sọ̀rọ̀ bọ́ọ̀sì yẹn fún yín. Gbogbo mọ́tò tá à ń kó lọ Helios, gbogbo Helios tẹ́ ẹ̀ rí lórí program yẹn, èmi mo ra gbogbo Helios yẹn fúnra mi bíi mẹ́ta.
Ẹ sọ.
So then àwọn ọmọ tá à ń kórè yẹn, alọ́ ń yá bọ́ọ̀sì ní gáràjì yẹn, ọ̀dẹ̀ wà òkè. Bọ́ọ̀sì tó bàjẹ́ lójú ní ojú ọ̀nà ní òru òru ẹni yìí kì í ṣe bíi mẹ́ta tá à ń fọ́ àwọn mọ́tò tí ò gbádùn tá a kàn lọ ń rẹ̀ àgbérò tó ń tẹ̀lé mi pọ̀. So mọ́tò náà ní nǹkan tó rí pé ẹ lè fi support wa.
Ẹ yàtọ̀ sí
Ọ̀ọ́ni ọ̀rọ̀ tí wọ́n tó ń pa ọ nìyẹn, ẹranko ní bàbá ọ nìyẹn, orí rẹ̀ ti dàrú. Mo fẹ́ ṣe fídíò fún tẹ́lẹ̀, mọ̀kàn tó rò pé àwọn tó bá mi sọ̀rọ̀ ni. Ìwọ tó yẹ pé ohun tí Buhari ṣe fún ẹ yẹn, Aláàfin ló yẹ kó jẹ sàárà àwọn tó jẹ yẹn bọ̀. Ǹgbà tó tí Buhari ti lè pè é, ǹgbà tó dọ́dọ̀ Buhari, ó yẹ kó lè sòdodo fún Buhari, dìde fún lórí àga ni. Ẹ̀rù jìnnìjìnnì mi ti mú Buhari yẹn, ó dìde fún lórí àga tí ó ṣẹlẹ̀ rí, ó dìde pàdé ẹ̀ ni. Ó yẹ kó lè sòdodo ọ̀rọ̀ fún Buhari, nǹkan táwọn fámìlì mi ń fẹ́ rè, nǹkan táwọn Yorùbá ń fẹ́ rè. Ọdún òǹgbà tó ti gba dọ́là, ọ̀tọ̀ nìkan tó ń sọ. Ọwọ́ adé ni wọ́n sọ yamayama ẹ Ìgbòho ti try so fìyókù lẹ̀ fún àwọn ìjọba kọ́mọ sí sẹ́mo kó ti ya wèrè. So ọbẹ̀ ta kí gbogbo yín kẹ́ kóbo, kẹ́ sòdodo ọ̀rọ̀ fún, kẹ́ dẹnu bo, kí gbogbo yóò bọ́ dẹnu bo. Ó ti gbà bọ̀dẹ̀ wọn àwọn ni ó pè mí tó ní kí wọ́n á rí wọn ní mi wá, torí pé ká ló ṣe bó ṣe mo ṣe fẹ́ kó ṣe ni màá lọ dá lóhùn. So ọba tó bá ti cooperate pẹ̀lú mi, màá dá lóhùn. Ọba tí ọba ti cooperate, bọ́ pè mí ní dá lóhùn. Yà torí enough is enough. Àwọn Fúlàní àti sọ̀rọ̀ ọkùnrin kábíyèsí ẹgbẹ́ bá fẹ́ bá kábíyèsí sọ̀rọ̀, bàbá máa já, bàbá nìkan ló dìde, bàbá fẹ́ takò ẹ̀ pé ọmọdé ni wọ́n nìyí náà sọ̀rọ̀ tẹ́ kọ́ sọ lọ́sọ yẹn. Ẹ rí i pé kábíyèsí nìkan, ikú báyìí nìkan lọ́kọ́ support wa lórí program yẹn, tó kọ lẹ́tà sí Buhari pé òun tà ń ṣe àwọn wà pẹ̀lú wa ní jìnnìjìnnì yẹn fi mú wọn. Bàbá máa jáde sí tàǹsì tẹ́ bá fẹ́ bá wọn sọ̀rọ̀ kan lè gbé wọn sọ níyàn o, kò pàtàkì ara ẹ̀, ó ṣe gan, ó dójú tì mí gan. Ah, ó gbogbo yín láti kékeré sọ̀rọ̀ sí bẹ́ẹ̀ bá mọ̀ pé bá máa ráwọn yẹn sí láti bẹ̀ yẹn, ẹ̀ràn yẹn sí ọ̀ní yẹn pé nǹkan tó ń ṣe yẹn àfọwọ́sí àsọpọ̀tì wà tó ń wù yẹn kò bójúmu rárá. Àwọn olóṣèlú ti wà pẹ̀lú Ọ̀ọ̀ni, àwọn olóṣèlú wọ́n wà pẹ̀lú ẹ̀. So àwọn Tinubu yẹn, ẹ̀pá àwọn ọba tó yẹ pé olóṣèlú ọba ti fi wọn jẹ wórú olúwo yẹn náà, òun òwe láwà nínú yóò lóun ní emir ẹni kó stop gbogbo ìwèrè tó ń bí fásitì yẹn náà, tó kàn fi mọ́tò pariwo sí mílíkì bí náà.
Ẹ̀yin èèyàn wa, Òun láti gbọ́ yẹn lẹ́nu Chief Sunday Igboho.
Àbí kó stop ní fásitì ṣe wèrè yìí.
Ìjà tó wà ńlẹ̀ yìí, ìjà gbogbo ọmọ Yorùbá ni, kò ń ṣe ìjà èèyàn kan. A dúpẹ́ lọ́wọ́ olóyè Sunday Igboho pé ó wọ ara wọn náà. Mo tiẹ̀ gbọ́ pé ìrìn tẹ rìn lọ ní tẹ lọ sí Ogun State tẹ lọ yẹn, pé over 500,000 lè fi rent additional bus nígbà táwọn tí yín ò, àwọn bọ́ọ̀sì tí yín ò tó láti kó àwọn èèyàn. So èèyàn kan kọ́ ló yẹ kó máa ja ìjà yàbí kó máa ṣe. Gbogbo àwọn tó wà lórí ètò yìí ń sìn, ẹ bá ń wo inú chat box, ẹ rí i pé wọ́n ti post account details. A dẹ̀ máa fi àwọn numbers kan náà sí tó bá ti di pé ìpàdé ti fẹ́ parí, so that anybody tó bá ní láti reach àwọn èèyàn one on one, will leave numbers for some people to be able to talk to us. Chief Igboho.
Yes, sir.
Ṣé ẹ ṣì wá ń bẹ̀?
Mo wà pẹ̀lú yín.
Yàtọ̀ sí ọ̀rọ̀ bus àbí ọ̀rọ̀ logistic support, kí ni nǹkan tẹ́ tún fẹ́ láti ọ̀dọ̀ àwọn, ṣé láti ọ̀dọ̀ àwọn èèyàn wa nípa pé kán tẹsẹ̀ sí ọ̀rọ̀ bó ṣe yẹ kó rí, àbí ẹ fún wa lọ́rọ̀ ìṣítí kó tó di pé ẹ wọlé lọ bá láàfin?
Ẹ̀ka tí mo fẹ́ràn ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn bàbá tá ń pè ní bàbá bàbá yẹn, ojo ni wọ́n. Wọn ò lè sọ̀rọ̀ sókè, wọ́n ń sojo, wọ́n sì ń ṣẹrú Fúlàní. Ẹrú Fúlàní ni wọ́n o. Tí wọ́n bá ti dábùjá báyìí, ọ̀tọ̀ ló tọ́ máa lọ sọ. Wọ́n bá ti fún ọ lówó, wọ́n change ọ̀rọ̀ mọ́ yín lọ́wọ́ ni. Ibi tí nǹkan dẹ̀ dídú yà nídìí àti bẹ̀rù anybody. Èyí tí bàbá tí ọba ti cooperate, ká sígun lọ́ba, ká jó gbogbo dúkìá, ká bá dúkìá jẹ́, ká finish ẹ̀. Kò sí nǹkan kan tẹ́lẹ̀ kankan fẹ́ sí. Nàìjíríà ti pín already tẹ́lẹ̀, ilẹ̀ Yorùbá ti dúró, kò sí pà ń bẹ̀rù ẹnì kankan. Bàbá tí ọba ti cooperate, a máa lọ kógun bá, a máa kó ike lọ kàmúnà àfẹ́, a máa bá ogun kan ìjẹ́ ni. Ọ̀nà yẹn yóò nídìí ká dì pẹ̀lú ẹ̀. Ó ń sin yamayama, ó ń lọ, ó ń dọwọ́rú. Lílọ tó lọ yẹn kì í ṣe pé kí Buhari mọ̀ gbé Ghana must go dọ́là fún ọdún fi ń sọ yamayama tí ń sọ lẹ́nu yẹn, inú ẹ̀ ń bí mi gan.
Inú ẹ̀ ń bí mi gan. Wọn àwọn ará náà ń ṣe. Ó ní ìdíkẹ́ gbogbo yín pẹ̀lú pọ̀kẹ́ dánú bò wọn. Ẹni tó bá jọ mọ̀ nínú ẹ̀ tó bá lórí platform yìí kọ́ bẹ́tà kọ́ sọ̀rọ̀ fún bàbá ẹ̀ tó bá délé pé gbogbo wọn àwọn ará tó ń ṣe yẹn. Ìjọba bá wọn sígun yóò jogun mọ́rẹ́gà àti fẹ́ lọ. Ó lè mọ bọ̀ lórí ìrìn tá a da mọ́tò ẹ̀ dùn, a máa kó bọ̀n bò.
Ẹ ṣe gan olóyè.
Kílẹ̀ fẹ́ Fúlàní fún kílẹ̀ fẹ́ mọ bà wọ́n. Adíyà ti bẹ̀rẹ̀ àwọn pípò yẹn mọ́ náà. Wọ́n fi ń joyàwó díẹ̀ lè gbádìí ẹ̀ ń bẹ̀rù. Pẹ̀lú gbogbo adé irọ́ tí wọ́n kọ́, a máa kó ẹkú máa da pàkájà ẹ̀rọ kiri títí mẹ́ẹ̀. Pàkájà ẹ̀rọ odidi ọ̀ní ní tó lè sọ̀rọ̀ sókè. À ń pẹ̀rọ̀ sọ ẹ̀ fìyókù lẹ̀ fúnjọba ẹ̀gbọ́n ti kérésì. Ọmọdé ń ṣe lẹ́nu.
Ẹ ṣe gan olóyè.
Fún ọba wọn rẹ̀ lé àníjà àti pọ́nlẹ́ ká wọ́n.
Ṣẹ́rí Olóyè Ìgbòho.
Ọmọ wa tó mọ bú wa lórí ibú ni. Báwọn ṣe ń bú àwọn bàbá wa ṣùgbọ́n káwọn ọmọ tó mọ bú wa. Ẹrú Fúlàní là ń ṣe náà. Ẹrú Fúlàní gidi ni wa. Àwọn Tinubu ayé wọn ti bàjẹ́ o. Ayé àwọn Tinubu yẹn ti bàjẹ́ pátápátá. Ẹrú Fúlàní ni wọ́n bá wà yẹn o. Gbogbo àwọn olóṣèlú yẹn ló fó lórí ibú ni wọ́n. Ayé wọn ti bàjẹ́, ẹrú Fúlàní wọn ò lè sọ̀rọ̀. Wọn ò lè sọ̀rọ̀, ẹrú Fúlàní gbogbo wọn o. Ọbẹ̀ tà kẹ́ jí gbogbo ọjọ́ jígìrì ká jáde síta. Tẹ bá ń pè lóòótọ́ lóòótọ́, ẹ rẹ́dì pé kájọ fà á. Ẹ pé gbogbo àwọn tó bá wà Nàìjíríà kan join kájọ fà á ni. Oníkẹ́ni kankan sẹ́rù àbẹ́nikẹ́ni bọ̀dì bẹ̀rù. Ẹ̀hẹ́. Ó ti kọjá pé nìkankan máa máa sápamọ́. Eré ẹsẹ̀ ìjà orí íńtánẹ́ẹ̀tì. Kí kálukú jọ fún tòkòtò kájọ jà ní o.
Ẹ ṣe gan olóyè. Ṣe rí ọ̀rọ̀ yìí, ó ti di ọ̀rọ̀ onílé.
Mi ò gbóló ẹnì kankan o. Mọ bàbá wa lé. Àwọn kùmọ̀nà fi ń já àwọn bàbá wọn gba àwọn bàbá wọn parí. Wá wọ̀ papọ̀. Nǹkan kan àjọṣe kankan ò sí fún pẹ̀lú àti Fúlàní. Ọbẹ̀ ta kan mọ lọ náà. Bẹ́ẹ̀ ni la bú àwọn afáàtì wọn ní kí n mọ sí yẹsà fún Sulu Gàmbàrí. Mo ní sẹ́ èmi ẹ̀rí pé mo kọlà ni. Lálàáfin níbẹ̀ lójú mi náà àbí wèrè ni kí n mọ sí yẹsà fún Sulu Gàmbàrí. Kí n tèmi pẹ̀lú Sulu. Ẹ sọ̀rọ̀ sókè ní kẹ́tìbọ̀dì sọ̀rọ̀ gbogbo tẹ̀wé náà mo sọ̀rọ̀ ọ̀rọ̀ sókè gidi. Ó ti kò sí nǹkan kan mọ́. So Ogun State sì ó ti ń dùn lọ. Àwọn ọmọ tí ń bá sẹ̀ yòókù lọ mẹ́ta bá dé. Àti wọn mọ bá lọ bẹ́ẹ̀ ni. Kò sí pé kí n stop. Ṣèyí Mákindé rẹ̀ ó ti ya wèrè. Ìyẹn ti ya wèrè sọ̀rọ̀ state ń bí o. Ó ti sí èrè pápátá, olórí burúkú gidi ni. Àwọn náà ládàá ìyẹn síbi àṣeyẹn ní gómìnà yẹn. Olórí burúkú ẹrú Fúlàní ni o. Ọfẹ second time. Orí rẹ̀ ti burú. Wọ́n ti gbé irin mọ́ etí ẹ̀, irin kò gbọ́nà mọ́. Ó ti ṣe orí burúkú ta, orí burúkú gidi. Ọlọ́run ní fi gbogbo yín lẹ̀ o. Ọlọ́run jẹ́ kéré òkò délé o.
Àmín Olúwa, ẹ ṣeun gan. Òun láti gbọ́ yẹn.
Ẹ jẹ́.
Àmọ́ ibi tá à ń lọ, ìbẹ̀rẹ̀ láwa yìí.